Àṣà kan ń bẹ tó dá yàtọ̀ ní ìlú Ṣàwó ní ìpínlẹ̀ Kwara.
Ṣàó àwọn ń ga ọmọ níbú ẹja, ìlú olówó, ìlú olókìkí, ẹ tẹ̀lé mi ká lọ, ká lọ jọ̀rúnlá.
Ẹ káàbọ̀ sí ìlú Ṣàwó tó wà ní abẹ́ ìjọba ìbílẹ̀ Mòrò ní ìpínlẹ̀ Kwara. Ní ìlú Ṣàwó níbẹ̀ ni wọ́n ti máa ń ṣe ìgbéyàwó alákòójọpọ̀, èyí tó jẹ́ wípé ó kéré tán á rí ìyàwó tí ó tó 20 tàbí 30 lọ́dọọdún. Gẹ́gẹ́ bí ohun tó wà lákọsílẹ̀ tó ṣe àfihàn wípé òrìṣà kan ṣẹ́yọ nínú odò níbẹ̀ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Àwọn. Gẹ́gẹ́ bí ìtàn ti fi yé ni wípé ó ṣe gbogbo ohun tí wọ́n fẹ́ tó sì bùkún ìlú Ṣàwó dáadáa. Lẹ́yìn náà ló tẹ̀síwájú tó sọ fún wọn wípé tó bá ti di ọdọọdún tí àwọn ọmọ obìnrin bá ti tó àkókò tí wọ́n lọ lé ọkọ, kí wọ́n máa ṣe ìgbéyàwó ọ̀hún papọ̀ lọ́jọ́ kan, èyí tó túmọ̀ sí wípé gbogbo àwọn omidan tó bá ti tó lọ lé ọkọ lọ́dún kan, wọ́n ó kó gbogbo wọn pọ̀ tí wọ́n ṣe ètò ayẹyẹ yìí kan fún gbogbo wọn lọ́jọ́ kan. Wàyí o, bó tilẹ̀ jẹ́ wípé ní ìlú Ṣàwó bọ́n ṣe máa ń ṣe lọ́dọọdún rèé, ṣùgbọ́n kò túmọ̀ sí wípé àwọn omidan ọ̀hún ò lè mú ọkọ wá láti ìlú míì tí wọ́n sì lè kóra jọ pọ̀ láti jọ ṣe ìgbéyàwó. Bákan náà, gẹ́gẹ́ bí àlàyé tó wà lákọsílẹ̀ wípé gbogbo ẹlẹ́sìn ló máa wà níbi ètò ìgbéyàwó yìí, yálà ó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, ọmọlẹ́yìn Kristi tàbí ẹlẹ́sìn àbáláyé, gbogbo wọn pátá ni wọ́n jọ ṣe ìgbéyàwó àwọn, gẹ́gẹ́ bí wọ́n ti máa ń pè é, tàbí àwọn mass wedding. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé, ṣé ẹ̀yin ti gbọ́ nípa àwọn mass wedding tó máa ń wáyé ní ìlú Ṣàwó? Tẹ́ bá ti gbọ́ rí àbí tẹ́ ti lọ bẹ̀ rí, ẹ fi ìrírí yín sínú comment section. Ó dìgbà kan náà.